Fo zoa, piiga la fo zoa, piiga la fo zoa, piiga la fo zoa.
Spécial dédicace à toute la jeunesse burkinabé.
Sã n ka tɩ wẽeda bʋ tõose, wẽeda buudã bʋ tõog. Tõnd pa yit ne bõns ye, tõnd ne yita ne need wa. Tũumam ra tã tẽn ka beene, tũumam ra bɩ tẽn bisa, tũumam rũnnã n gũ beego, ayo mam pa na n tõog ye. Tũumam ra tã tẽn ka beene, tũumam ra bɩ tẽn bisa, tũumam rũnnã n gũ beego, ayo mam pa na n tõog ye. Sã n ka mi bʋ b soke, sok mugn sẽn kamba. Piiga pa wãade, piiga pa wãade, piiga la fo zoa.
Papa l'argent.
Piiga la fo zoa, piiga la fo zoa, piiga la fo zoa, piiga la fo zoa.
Choco Premier.
Zamana kisa kune modo, yolo nongo pene kobodo. Warata luile se, yolo nkati nyokarse. Nonga tonite, yolo nkati totume. Kata kana tonti sura gomti ton logom bas nyamba. Sunki ner ka jende konge, ton se nyabam ti de waka. Nyamarat nandi me, yolo mparat nandi pansi. Piiga la fo zoa, piiga la fo zoa, piiga la fo zoa, piiga la fo zoa.
James mon arrangeur.
Sã n ka tɩ wẽeda bʋ b tõose, wẽeda buudã bʋ b tõog. Tõnd pa yit ne bõns ye, tõnd ne yita ne need wa. Tũumam ra tã tẽn ka beene, tũumam ra bɩ tẽn bisa, tũumam rũnnã n gũ beego, ayo mam pa na n tõog ye. Zamandãmbã kɩɩsa kũune moodo, yaool n naong penne kõbdo. Rata luiil n sẽ, yaool n ka tɩ yõ karsẽ. Naongã to dɩtẽ, yaool n ka tɩ to tʋʋmẽ. Kata kana n tõ tɩ sũurã gom tɩ tõnd log n bas yãmba. Tous les jours on dépense, tu te caches derrière pour manger. Tes 50 francs, ça monnaie pas, tu calculais de manger. Tic tic tigim zao, tigim zao, tic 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 tigim zao. Piga la fo zoa, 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 piga la fo zoa.
Bemla Konkine Nongo.